Tí àti wá mọ background, a dẹ̀ ti mọ tí ó ń fa ogun tí ogun fi ń wáyé láàrin àwọn
Tó fi jẹ́ pé ogun kò sọgbọ́n, kò sọgbọ́n, ogun ọ̀dà wọ́n wáyé ni.
Kí wá ló fa ti ẹnu ọjọ́ 3 yìí, Israel àti ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n ní ọ̀dà gbàdá kìlọ̀ fún Iran tí ò gbọ́ lórí ìpèsè nǹkan olóró, nǹkan jagun alágbára, nuclear weapon tó lè ba orílẹ̀-èdè kan jẹ́ lọ́kànjọ́kan, lóru kan, lọ́sàn-án kan, òru kan, tí wọ́n á gbéra tí wọ́n á pọwọ́pọ̀ tán ní padà nígbà tí sọ fún yẹn ẹ̀gbọ́ àwọn ibi tẹ́ ń kó nǹkan pamọ́ sí, nǹkan ìjọba pamọ́ sí yẹn àti ibi tẹ́ ti ń ṣe yẹn, á sì lọ bàbẹ̀ jẹ́. Wọ́n lọ o, wọ́n sì rí ṣe nínú ìkọlù yẹn. Ó ní ẹ̀mí olórí ológun ilẹ̀ Iran ló ti lọ sí.
Ṣe rí nuclear weapons, àwa tá a ṣe chemistry la mọ ohun tí wọ́n ń pè ní nuclear. Ní àwọn orílẹ̀-èdè tí wọ́n ní, tí wọ́n ní lọ́wọ́, àwọn US, àwọn Russia, àwọn China, àwọn Korea, sọ̀rọ̀ ní ó ní àwọn orílẹ̀-èdè tí wọ́n ní yìí, wọ́n yìí sábà lò, wọ́n fi máa dúnkòkò lájà ni. Professor Bọ́lájí Akínyẹmí, ó sọ̀rọ̀ kan ní 1985, ó ní kí Nàìjíríà náà lè ká develop nuclear weapons, ká pè ní black bomb. Ó ní kì í ṣe pé àárín ogun kankan tá a jà, ṣùgbọ́n ká mọ̀ páwa náà ní.
Báwọn lẹ́nu ń bẹ̀, ìbẹ̀rù yóò wà ń bẹ̀.
Ìbẹ̀rù yẹn wà bí wọ́n fi máa dúnkòkò lájà ni. Torí ẹjẹ́ mọ́tàn yìí jẹ ní Hiroshima àti Nagasaki tí wọ́n ti yìn ní August 1945, ìtàn nílẹ̀ dì sí o.
Wàhálà
Kán wá ní wọ́n bà nuclear weapons jẹ́ ní Iran, kì í ṣe ní táǹgbọ́ ìlà tó máa gbọ́, kì í ṣe. So nǹkan tó jẹ mọ́ bí nuclear weapon yẹn mi ò.
Ẹ nígbàgbọ́ sí gbọ́n ní.
Wọ́n lè ní, ṣùgbọ́n pé wọ́n ti kọlù, wọ́n ìkọlù.
Wọ́n ìkọlù gan.
Wọ́n ìkọlù.
Pẹ̀lú jàmbá tó ṣẹlẹ̀ yẹn, àmọ́ rí.
Wọ́n ìkọlù. Nuclear la máa pè. Ọlọ́run ní jẹ́ àárẹ̀.
Àmín.
Now, ṣe rí, tí a bá fẹ́ wo kí ni tó fa ìjà yẹn, tá a bá mú láti ìbẹ̀rẹ̀ sí, yóò dàrú. Ẹ jẹ́ n tún padà sórí Amẹ́ríkà gangan. Ṣe rí, nígbà tí Amẹ́ríkà ti bọ́ sí unipolar moment, wọ́n dúró lórí policy mẹ́rin. Ìkíní náà ni isolationism, ẹlẹ́ẹ̀kejì ni offshore balancing, ẹlẹ́ẹ̀kẹta selective engagement, ẹlẹ́ẹ̀kẹrin ni global hegemony. Now, isolationism, ó ní í ṣe pẹ̀lú bí Ọlọ́run ṣe dá Amẹ́ríkà gangan. Ní ọwọ́ iwájú báyìí, àárín agbami òkun ńlá ni, that is Atlantic Ocean, tó ní ìdí tó link àwa àti àwa Áfíríkà yìí àti Amẹ́ríkà. Atlantic Ocean ló wà níbẹ̀. Ní ẹ̀yìn ẹ̀ ń bí, Pacific Ocean ni ló link òun àti Asia, àwọn China ló link wọn pọ̀. So ẹni tí ó bá lóun gbógun bọ̀ wá sí Amẹ́ríkà, látọ̀ọ̀kan ni ó ti rí. Ọlọ́run kẹ́ Amẹ́ríkà bẹ́ẹ̀, ọkàn balẹ̀ pé ah,
Àrí yìí ọ̀tọ̀ náà tẹ́lẹ̀ gbà.
Kò síbi tẹ́ fẹ́ gbà. That is isolationism. Kákan mú lérè fi bá wọn tó wà ń bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì ni offshore balancing. Bí Amẹ́ríkà ṣe dominate, bó ṣe dominate Western Hemisphere, Europe àti continent, torí Amẹ́ríkà nìkan kọ́ ló wà lórí continent ẹ̀, ibẹ̀ ni Brazil wà, ibẹ̀ ni Canada wà, gbogbo àwọn country. Bá Amẹ́ríkà ṣe dominate wọn yẹn, kò fẹ́ kí orílẹ̀-èdè kankan ó dominate region kankan mọ́ láyé.
Àfàwọn.
Báwọn ṣe wà, ẹnìkankan ò gbọdọ̀ wà bẹ́ẹ̀ ń bú mi. Irú ní kí Nàìjíríà olóhùn dominate West Africa, Amẹ́ríkà ò ní gbà. That is offshore balancing. Bí kò kí Saudi Arabia bó ṣe làkùtọ́ làkàtọ́ nǹkan wá ní gbogbo Middle East ló wọ́n fẹ́ dominate, Amẹ́ríkà ò ní gbà. That is offshore balancing. Everybody, kò ẹnìkankan ò gbọdọ̀ dominate ẹnìkankan. Then wọ́n wá tán selective engagement. Orílẹ̀-èdè tó bá gbìyànjú láti bo orílẹ̀-èdè ẹgbẹ́ ẹ̀ mọ́lẹ̀, láti gbé tó gbé wọ́n gbogbo ni.
Amẹ́ríkà ó lọ bẹ̀, wọ́n lọ deal pẹ̀lú selective engagement. Then global hegemon, ó ní wípé Amẹ́ríkà fẹ́ tún gbogbo ayé dá, kí everybody ó dàbí Amẹ́ríkà, pẹ̀lú ìgbàgbọ́ pé number one, tí democracy bá spread all over the world, democrat doesn't fight. Tó bá jẹ́ pé ẹ lágbára lóòótọ́, tẹ̀sí tó ṣe pé democracy làjọ ń ṣe, àní bára wa jà, a máa negotiate ni. Ṣé ti get báyẹn? Mẹ́rin yẹn, ó ń bẹ ní ọwọ́ Ilẹ̀ Amẹ́ríkà ń gbé dání pọ̀rọ̀ gidi.
ilẹ̀ Amẹ́ríkà.
Now, ní ogun, mi ò tí ì fẹ́ sọ̀rọ̀ nípa ogun 1972 láàrin àwọn Lárúbáwá àti Israel. Ogun yẹn ó gbà wọ́n ní wákàtí 6 péré.
6.
Péré, 1972. Gbogbo ilẹ̀ Lárúbáwá dẹ́yẹ sí, wọ́n dẹ́yẹ sí Amẹ́ríkà, wọ́n dẹ́yẹ sí Israel àti gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n kún Israel lọ́wọ́, torí ń jọ ní Egypt ní olórí àwọn Lárúbáwá ń gbà yẹn. Nígbà tí ní Suez Canal tí Israel lọ deal pẹ̀lú wọn láàrin wákàtí 6 tó gbogbo. So Amẹ́ríkà padà lọ dúnàdúrà pẹ̀lú ilẹ̀ Saudi Arabia nípa epo, torí wọ́n ti náà ò ní tepo fún wọn mọ́. Ìdúnàdúrà yìí iná bí Amẹ́ríkà ṣe lọ bá Saudi pé ẹ máa gba dọ́là, a máa fi dọ́là ra epo lọ́wọ́ yín, tó jẹ́ pé dọ́là ó jẹ́ legible tender. Nígbà tí Saudi gbà ọ̀rọ̀ yìí ẹ̀ ń lọ sọ dọ́là di alágbára.
Currency.
Láyé ìgbà táwa ń kékèké, pounds la mọ̀, pound sterling. Nígbò là ń gbọ́ dọ́là? Nígbà yẹn ni dọ́là náà di ẹ̀mí náà fi ń pè ní petrodollar. Agreement yẹn, 50 years agreement ni wọ́n ṣe. 50 years agreement yẹn lapse ní 2022. Saudi lóun ò renew rẹ̀ mọ́. Now, ní 2022 yìí, ṣé àmọ́ ẹ̀ pé Mahbubani ti sọ wípé, Professor Mahbubani ti sọ wípé ìdìde China kò lè mógun dání, torí pé ntọ́ bá wá, ntọ́ ń bá wá sọ́jà lọ kọjú mọ́. Nígbà yẹn ni China come pẹ̀lú ntá ń pè ní soft diplomacy.
Soft diplomacy.
Ní wọ́n bẹ̀rẹ̀ sí form ìjọ kan tí wọ́n ń pè ní BRICS, ní Brazil, Russia, India, China and South Africa. Wọ́n á bẹ̀rẹ̀ sí máa pe àwọn orílẹ̀-èdè mọ́ra. Lára wọn ní Iran. Wọ́n ti pe orílẹ̀-èdè wa Nàìjíríà náà sí as an observer. Now, ṣé àmọ́ pé Saudi ti lóun ò renew contract Pẹ̀lú US.
pẹ̀lú US mọ́.
Issue pé dọ́là ní ó máa control gbogbo nǹkan, ó ti fẹ́ rí. Wọ́n ti pe Russia náà, wọ́n ti pe Saudi náà sínú BRICS. Àwọn yẹn sì ti ń sọ pé àwọn ò ní lè gba dọ́là as a legible tender, gbogbo owó rí bákan náà.
Àbí?
Wọ́n sì mọ̀ pé China ní bẹ́ńdì ọ̀rọ̀.
Amẹ́ríkà ti mọ̀.
Now, Venezuela ló ní the largest oil reserve ní àgbáyé.
Reserve of Petroleum.
petroleum. Òun ló sì ń supply more than 90% of Iranian China fuel. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ ká tó dá yẹn dúró ńbẹ̀.
Káwọn
Ká tó mọ̀, torí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní China lọ́wọ́lọ́wọ́. Ṣé rí Taiwan àti China? Àwọn China ní nǹkan kan làwọn bí wọ́n ṣe ṣàpèjúwe ẹ̀ bí Ọ̀ṣun àtọ̀yọ́. Ọ̀ṣun State wa yìí àtọ̀yọ́.
State.
Ẹni pé Yorùbá jọ ni wá, Old Ọ̀yọ́ jọ ni wá. Ní ìjà kan ló ṣẹlẹ̀ ní àwọn ti China, èdè kan náà jọ ń sọ, tó di pé àwọn Western power wọ́n recognize Taiwan gẹ́gẹ́ bí orílẹ̀-èdè olómìnira tiẹ̀. Ní 2022, arábìnrin kan wọ́n ń pè ní Nancy Pelosi, ìyá arúgbó ni, wọ́n ń pè ní grandma, ó ṣe àbẹ̀wò sílẹ̀ China, sílẹ̀ Taiwan, lórí ọ̀rọ̀ pé ṣé ara China ní Taiwan ní àbílẹ̀ olómìnira fúnra ẹ̀.
Àbí o.
Wàhálà yẹn wà nílẹ̀. Amẹ́ríkà sì, kí ló sì fa ojú wípé Amẹ́ríkà fẹ́ kí Taiwan ò dá dúró torí South East, torí southern side, Southern Chinese Sea, torí ibẹ̀ ni Poland, Bulgaria àti Hungary, ibẹ̀ orí ibẹ̀ yẹn ni wọ́n wà. Àwọn yẹn sì ní allied America ni wọ́n. Tí China bá control sí yẹn, àwọn ni wọ́n mọ̀ control bẹ̀ yẹn. America ò fẹ́. Gbogbo ọ̀nà nígbà tí China ti wá invest sí epo Venezuela, more than 90% ni ó wà ń bẹ̀. Amẹ́ríkà ti mọ̀ pé ọrọ̀ ajé China depend lórí epo Venezuela. Ní wàhálà ti ń bẹ pẹ̀lú Maduro tó ṣẹlẹ̀ ní January, bóyá January 1 àbí January 3 ọdún yìí náà ni, láti block China. Ọ̀nà kejì tí epo tún ti wá sí ọ̀dọ̀ China ní Iran. Ní mo fi sọ pé ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ̀ yẹn, China fẹ́ balance peacefully. America sì mọ̀ pé tó bá balance peacefully, wàhálà ó dé.
Sáwọn.
Ó balance peacefully o, ó balance violently o, wàhálà ni. Peer competitor competition yẹn ni America ò fẹ́.
Sá fún báyìí.
Kí ní ń sá fún ní gbogbo wàhálà tẹ̀rí káàkiri àgbáyé yẹn. Ó fẹ́ balance gbogbo crisis yẹn.
Àjẹpẹ́ mọ̀tà nìkan ní
N tí ń jẹ́ realism nìyẹn ní international relation. Ìmọ̀tara ẹni nìkan ni, kò sọmọlúàbí. Mo sọ níbẹ̀rẹ̀, kò sí, kò sọmọlúàbí. So tẹ́yìn bá ń wò pé nuclear power kan, nuclear bomb kan, Nuclear bomb ìtàn ní 1945 kìí ní Hiroshima dìsìn.
Target. Ìkọlù rẹ̀.
Ìkọlù ẹ̀. Nuclear bomb, this is something that happen in chain reaction. Tí wọ́n bá jù lẹ́ǹkó yìí, gbogbo Òṣogbo wọn lálàáfíà. Tí wọ́n bá bàjẹ́ ń bí ṣe bí àbàjẹ́ ni. Nísìn ẹgbẹ́ drum petrol kalẹ̀, jóná sí ẹ gbùlà ilé, gbogbo ilé tó bá wà lára ǹdì ní òjò tí ẹ̀ tó wá kọjá àti petrol. Ó lè mọ́ pààyàn, ó lè mọ́ jòlé, ó lè mọ́ ṣe kíní kan, ṣùgbọ́n radiation ẹ̀ lásán tí ń wọlé. Wo fóònù tá a mú dání yìí. Ah, téèyàn bá lò ó nílòkulò, ó lè pààyàn náà. Radiation gbẹnu nuclear power tó jẹ́ pé nínú ìlú ibi tí wọ́n bá ti lò, kì í ṣe pé lẹ́nu ìjẹta àní tí máa gbúrò ẹ̀ láti máa gbọ́ bẹ́ẹ̀ náà ní wọ́n bọ́ọ̀bù bunker kan tí nuclear power. Èmi sọ fáwọn èèyàn pé èmi ò gbàgbọ́ pé nuclear weapons wà ń bẹ̀, torí pé ntí inú mọ̀ chemistry, nuclear Kì í ṣe nǹkan kékeré o.
pé Ọlágbára gan. Kí wàá lọ́kàn ti Israeli àti màsíkì ti Amẹ́ríkà ìdán wá ìdán fẹ́, ṣùgbọ́n kí wàá ní ìbáwọ́pọ̀ wọn pẹ̀lú ti Israel? Àwọn kan ní jẹ́ ẹ̀sìn ni láàrin Israel àti ilẹ̀ Iran, bí a ti mọ̀ pé orílẹ̀-èdè Islam ní Iran, orílẹ̀-èdè Christianity ò ní Iraq,
Israel.
Israel, pé Israel lọ pé Amẹ́ríkà mọ́ra àti bẹ́ẹ̀ òun yéṣu ti yàtọ̀. Ojú ò lẹ́fẹ̀ẹ́ wòye.
Ṣe rí nínú Nínú Islam gangan, Iran àti Saudi Arabia wọn ò sí bákan náà, torí Shiite ní Iran, Sunni ní Saudi.
Reality.
Ènìyàn mú báyẹn. Tẹ́ ẹ bá lọ wo population Israel, more than 82% wọn, more than 80% Judaism ni wọn o. Bíi 13% Mùsùlùmí ni, 7, bíi 3% ní Christian. Christian kéré nù wọn. So tí a bá ń sọ̀rọ̀ pé ń pa ẹ̀sìn, ó tó depend lórí ojú tá a bá fi wò. Ṣùgbọ́n ṣe rí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ní September 11, ọkùnrin kan ó kọ ìwé kan ní Why America, why do they hate us?" Ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ni. Òun náà ṣe podcast bí irú tiyín báyìí. Ó tún wá jẹ́ pastor, ó sì ti jẹ́ sọ́jà rí. Wọ́n á sọ pé àwọn ti fi ìgbàgbọ́ àwọn sí ọwọ́ Israeli jù. Èmi kọ́ ni ń sọ eléyìí, N tí ń bẹ láàrin Israel àti Amẹ́ríkà ọ̀kẹ́nu o. Amẹ́ríkà, ẹ wo gbogbo United Nations resolution tí wọ́n ti pass lórí Israel, mélòó ni Israel múlò? Ẹyọ kan ṣoṣo ní Saddam violate tí wọ́n fi lọ kó gbogbo. Israel violate more than 200, nìkan kan sọ̀rọ̀ ń pa ẹ̀.
Wọ́n sọ sí.
Sógun ẹ̀sìn nu. Now, ọ̀rọ̀ Hezbollah àti Israel, ṣe rí competition wà, ọ̀rọ̀ wọn balẹ̀ yẹn lè sọ̀rọ̀ mọ́ lórí afẹ́fẹ́.
Analysis láti bàbá.
A mọ̀ pé analysis ni, ṣùgbọ́n security matters tó sì mú tó ń lọ́wọ́lọ́wọ́ ni. Now, àwọn Hezbollah, wọ́n jẹ́
A fẹ́ balance ọ̀rọ̀ wa. A fi bí kan kó tẹ́lẹ̀ mo ti máa ń sọ wípé lórí ètò yìí, pápá lórí ìkànnì yìí, a máa ń ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ wa láti balance situation. A fi bí kan program yìí kò sí fún ẹ̀yà, kò sí fún ẹ̀sìn, kò sí fún ìlú kan. Gbogbo reality ni là ń sọ, bí nǹkan ṣe rí, àgbékalẹ̀ tí ń lọ ni là ń gbé yẹ̀wò láti lè máa la àwọn èèyàn wa lọ́yẹ̀. Ṣe bóyá pé bóyá ẹ̀sìn kan la fi ń divert, no.
Ṣe rí, kì í ṣe pé bóyá mi understand intent sọ. Mo sọ níbẹ̀rẹ̀ níjọ́ sí pé wọ́n ní bàbá Fáyẹmí Ẹlẹ́bùìbọn, kí ni jẹ́ bàbá aláwo ní bàbá aláṣẹ. Ọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, àwọn sọ̀rọ̀ rẹ̀, àyẹ̀wò lé bó ṣe ń lọ, àwa tí àwọn tí wọ́n mọ̀rọ̀ gbọ́ngbọ́, àwọn expert náà ń wò, wọ́n sì ń wo bí ọ̀rọ̀ ṣe ń lọ. Ṣùgbọ́n kókó tí mo lè sọ nípa rẹ̀ ni wípé, ṣe rí, tí ọ̀rọ̀ bá ti di wípé, mo sọ níbẹ̀rẹ̀, mo ní Israel, àwọn orílẹ̀-èdè mẹ́ta ń bẹ tí Amẹ́ríkà ò lè fi báyẹn ṣàkóso. Òun náà ni Gulf, Persian Gulf. Persian Gulf yẹn, tá a bá sọ̀rọ̀ Persian Gulf, à ń sọ̀rọ̀ Saudi Arabia, à ń sọ̀rọ̀ United Arab Emirates, Dubai, à ń sọ̀rọ̀ Qatar ní Doha, à ń sọ̀rọ̀ Beirut, à ń sọ̀rọ̀ Lebanon, à ń sọ̀rọ̀ Israel gangan, à ń sọ̀rọ̀ Saudi Arabia. Wọ́n tó bí mẹ́sàn-án. Now, Amẹ́ríkà ò lè fi ibẹ̀ yẹn sílé nítorí epo, and ojú tí Amẹ́ríkà níbẹ̀ yẹn náà ní Israel. Mo sì ṣàlàyé tí ń ṣẹlẹ̀ nípa epo fún yín pé epo power China gangan ni wọ́n fẹ́ block. Technological development China ni wọ́n fẹ́ block. So nísìn, ẹ rí wípé lónìí lónìí yìí, wọ́n fẹ́ impeach Trump. Ẹnìkan move ẹ̀ ní house, but n tó yà wọ́n lẹ́nu ni pé Trump ní 100% vote cast mọ́ impeachment yẹn lọ́wọ́. Reason ni pé statecraft tí Amẹ́ríkà ń gbé dání, ogun tí Trump jà yìí, ó pè wọ́n ju ogun mi lọ, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ń gbà yọ, wọ́n fojú di Iran jù, wọ́n fojú di jù, torí pé nínú àṣepọ̀ àgbáyé, ìgbà àkọ́kọ́ rèé táàrí medium power tí ó máa ta super power lẹ́nu.
Àwọn oní medium power láì?
Ṣé rí nísìn, mo ti sọ àwọn super power fún yín.
Ẹ ti wọ́n ti wá super power.
Ẹ lè fi Democratic Republic of Congo, ẹ lè fi wé Nàìjíríà rárá. Ara àwa tá a jẹ́ medium power, Nàìjíríà wà ń bẹ̀. Ní Professor Bọ́lájí Akínyẹmí fi ń sọ pé ká ṣe concert of medium power. Ó ṣe ń gbà yẹn, ó wá àwọn alágbára káàkiri region kọ̀ọ̀kan ní Nàìjíríà bí iṣẹ́ mi kó West Africa la wà, regional leader kan ni wá. Ó mú Korea, ó mú India, ó mú Pakistan, ó kó wọn jọ ní March 1985. Wọ́n ṣe concert of medium power. Wọn ò sí mọ́, ṣùgbọ́n wọ́n yọ Professor Bọ́lájí Akínyẹmí kúrò ní Minister of External Affairs. Wọ́n fi mo ti gbàgbé orúkọ general yìí, wọ́n fi dípò wọn. Láti ìgbà yẹn la ti gbúrò concert of medium power mọ́. Ní tí Bọ́lájí Akínyẹmí sọ ni wípé àwa medium power náà, tá a bá kì í ṣe pa aláàfẹ́ bá Amẹ́ríkà jà, ṣùgbọ́n tá a bá kóra jọ, táwa náà bá develop what we call black bomb, àwa náà ní nǹkan tá a fi máa dúnkùkù lájà. Irú nǹkan tí Iran mean Àti jagun, ṣùgbọ́n nǹkan tó náà fi máa dúnkùkù lájà ń lọ fẹ́ ṣe. Now, America sì mọ̀ pé tó bá fi lè ṣe, kò tí ì ṣe tán, ẹ wo bí ṣe milẹ̀, problem ló máa jẹ́ fún wọn. Ìgbà kan wà tí wọ́n pe Iran, Korea, Iraq àti Libya, tí wọ́n pè wọ́n ní rogue state, àwọn rogue state. So gbogbo irú àwọn ìyẹn, anybody tó bá sá ti lè dúró ní ojú ọ̀nà Amẹ́ríkà, lójú ọ̀nà policy wọn yẹn, wàhálà ní fún wọn. And allied wọn ní Middle East ní Israel. Ọ̀rọ̀ kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Mo máa ń sọ fáwọn èèyàn, even gan ọ̀rọ̀ Boko Haram táwọn èèyàn ń sọ, nǹkan téèyàn ó fi kó ẹgbẹ́ jọ ni àwọn oní terrorist máa wá. Ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ kan lọ́dọ̀ wa ń bíbá ilẹ̀ Yorùbá. Ní 1970s, a ní Àgbẹ̀kọ̀yà ń bí. Wọ́n sì sọ pé alákọ̀wé kọ̀yà, àgbẹ̀ ó kọ ìyà, torí pé iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa. Everybody will like to identify with the group. Náà làwọn Boko Haram náà ṣe tí wọ́n ní haram lásán pé ẹ̀já lo ṣẹ̀ríà. Kì í ṣe pé ṣẹ̀ríà yẹn ni wọ́n fẹ́ràn bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti jẹ́ mùsùlùmí ó fẹ́ identify pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ náà ni anybody tó bá ti Ó lè lérò lẹ́yìn.
Ó lè lérò lẹ́yìn.
Ojú Amẹ́ríkà ní Middle East, Israel ni. So gbogbo ohun tó bá rí kọ́ máa ṣe ń bẹ̀ yẹn déédéé ni.
Ẹ ṣé, àdúpẹ́. Tó ó dà pé ẹ ti bá ní ìyànnà rẹ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò kì í sọ̀rọ̀
Kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Mo ń wo kíní kan lórí Facebook lọ́sàn-án, wọ́n ti ẹ̀kọ́ alọ́rọ́ sí China, Iran gan, ká lọ jagun ẹ̀sìn bẹ́ẹ̀.
Ànírógun o.
Ẹ mọ̀ pé nísìnyí, àwọn tí wọ́n jẹ́ Hezbollah, àwọn náà sọ pé ogun ẹ̀sìn làwọn ń jà, torí pé ẹ̀sìn làwọn gbé dání. Àwọn rebels ni, sponsored by Iran. Ó ń kálukú ṣe rí nǹkan tí ó ṣẹlẹ̀ ní wípé ṣe rí ní orílẹ̀-èdè, kò sí orílẹ̀-èdè tí ìnirú ẹ̀. Ṣe rí nǹkan tá à ń pè ní police àti policing agency, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣe rí vigilante àdúgbò, police làwọn náà, ṣùgbọ́n wọ́n ní support àwọn ará àdúgbò yẹn. Now, tá a bá wá ní vigilante tí ó ń sọ Ìkòyí Ìkirè Àpòmù, tí àwọn ẹ̀kọ́ ní support ọba mẹ́tẹ̀ẹ̀ta, àwọn yẹn a máa pè wọ́n lórúkọ míì, a lè pè wọ́n a.